Kí gbogbo wa ó wí bẹ́ẹ̀.
Allahu akbar.
Ká gbé títóbi fọlọ́run.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
وكتابهم أقوى وأقوم قيلا.
وكتابه أقوى وأقوم قيلا.
Àwọn àfáà ti ṣe wá sí.
Allahu akbar. Allahu akbar.
Àmọ́ ẹnu tí Ọlọ́run pàtàkì jù tí sì máa ń pàkíyèsí wa síbẹ̀ gbogbo ìgbà jù, ikú.
Allah.
Kìí ṣe bá a ṣe mọ́rọ̀ kú lórí o. Ọ̀kan náà àwọn àgbàfà Ibrahim bin Adiam.
أيدكم الله بنصره.
Àfáà yẹn ni wọ́n pàdé, àgbàfà ni wọ́n pàdé láàrin ìjà.
كان إبراهيم بن أديم رحمه الله تعالى يمشي بالبصرة.
Ń lọ ní Basra, nílùú Basra, láàrin ọjà wọn tí wọ́n pàdé ẹ̀.
فاجتمع إليه الناس فقالوا.
Àwọn èèyàn wá kójọ sọ́dọ̀ rẹ̀ bí wọ́n ti rí i pé àgbàfà ni, onímọ̀ ni, wọ́n wá kójọ síwájú àwọn aṣọ báyìí pé.
ما لنا ندعو الله فلا يستجاب لنا.
Ìwà àgbàfà, kí ló ṣe wá, kí ló dé? À ń bẹ̀ ọ́, à ń bẹ̀ Ọlọ́run, kò dáhùn mọ́, à ń ṣàdúrà kò gbà mọ́. Òun ló sì lè á pè òun, tá a bá pè òun àdúrà gbà. Àwa ń pè àṣẹjọ́ táwọn ń sọ òun àdúrà tún gbà. Àṣẹ wọn wí ìwùn kalẹ̀ dàsìkò yìí ni. Ẹ kójọba yìí ní ìṣe ẹ ké Kùránì 100, ẹ sì ní eré pàǹtẹ́kì. Ẹ kójọ ẹ bu àwẹ̀ fúnra yín, ẹ sì ní eré pa àwẹ̀ tẹ́ ẹ gbà.
La ilaha illallah.
Ẹ para umura títí títí títí, ẹ ní rẹ́rí pa umura tẹ́ ẹ lọ. Ẹ ṣe sàrà títí ẹ ní rẹ́rí pa rẹ̀. Wọ́n wá ń bi Ibrahim ibn Abi Amajọ́nà pé à ń ṣàdúrà Ọlọ́run ní abẹ́, à sì ń bẹ̀ kò sì gbọ́ mọ́, kí ló dé tí wọ́n gbàdúrà wa?
فقال يا أهل البصرة قد ماتت قلوبكم بأسرة أشياء.
Ẹ ó ní ẹ̀yà ara Basira, ó ládùúgbò yín ó lè gbà.
قد ماتت قلوبكم.
Ẹ̀mí yín ti kú. Ẹ̀mí ọkàn.
بأسرة أشياء.
Ó ló ti kú tí wọ́n tó lọ ìgbé ń pè ní conscience, lábáwá máa pè ní domir. Ó náà bí yẹn ó ti kú, nǹkan mẹ́wàá lọ́wọ́ apá ẹ̀mí náà. Ó ní tẹ́mi yẹn ọba ti wá yé kò sádùn àtẹ́sẹ̀ tọ́lọ̀ wọn dáhùn mọ́ ẹ̀mí bẹ́ẹ̀ lọ́hùn kọ́ gbà mọ́.
أولا.
Ó lákọ̀ọ́kọ́ ń tọ́pọ̀ ẹ̀mí yín kú.
عرفتم الله ولم تؤدوا حقه. عرفتم الله.
Ẹ̀hẹ́n.
عرفتم الله.
Gbogbo ilẹ̀ ń pariwo pé ẹ̀mọ́ Ọlọ́run, kò sẹ́ni wọ́n sọ mí pé sọmọ Ọlọ́run tí ó lóun ọmọ Ọlọ́run. Ọ̀nà ẹ̀ ń sọ lẹ́nu pé ẹ̀mọ́ Ọlọ́run, àmì ẹ̀fọ́ Ọlọ́run níwọ̀ rẹ̀. Àkọ́kọ́ nìyẹn.
ثانيا.
Ẹlẹ́ẹ̀kejì.
قرأتم القرآن ولم تعملوا به.
Ó lẹ̀ ń ka alukur'an, tí wọ́n bá gbé fẹ́lòmí ní ṣé ó gbé alukur'an sórí ni ẹnu rẹ̀ tún wá dùn tí bá ń kà, omi ọmọ bọ́ lójú òun ti ń kà, omi ọmọ bọ́ lójú ẹni tí ń gbọ́. Ó ní bẹ́ẹ̀ ṣe ń ka alukur'an tó nì.
ولم تعملوا به.
Ó ní ẹ̀ fọ alukur'an ṣiṣẹ́ má ẹ̀ kàn ká ni ẹ̀ ló.
ثالثا.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ń tọ́pọ̀ ẹni yín tẹ́ ẹ fi ń bẹ lọ́hùn tí ò fi da yín lóhùn mọ́.
ادعيتم حب رسول الله صلى الله عليه وسلم وتركتم سنته.
Ẹ ń pàpè mára pé ẹ fẹ́ràn nábì, gbogbo ilẹ̀ ni ẹ fẹ́ràn nábì, tí wọ́n bá ti dákọ̀ nábì ẹni sallallahu alaihi wasallam, àmọ́ súnà nábì ẹ pé jùlẹ̀ ẹ ló súnà rẹ̀ mọ́.
رابعا.
Ọlọ́lẹ̀kẹ́ ní tó kó bá yín tọ́pọ̀ ẹ̀mí yín tẹ́ fi ń ṣàdúrà tádùn òfin gbà mọ́.
ادعيتم عداوة الشيطان وتعتمون وأطعمتموه.
Gbogbo ìgbàlẹ̀ ń sọ pé Sètánì òun lọ̀tá yín, ẹ̀ mà bẹ́ẹ̀ pé Sètánì lọ̀tá yín, àmọ́ di Sètánì òun náà lẹ́ ń pèpè lọ. Ibi Sètánì òun náà lẹ́ ń pèpè lọ, ẹ̀ ń gbádùn pẹ̀lú èṣù, èṣù lẹ́ ń bá jí, èṣù lẹ́ ń bá sùn.
وأطعتموه. خامسا.
Ẹlẹ́ẹ̀karùn-ún tí ọjọ́ ẹ̀rọ náà lọ.
ادعيتم دخول الجنة ولم تعملوا لها.
Gbogbo ìgbàlẹ̀ ń sọ pé fẹ́ wà àlìjánà, ẹnì kan náà oṣù alọ́mọ àlìjánà, ẹni abáṣàjọ àlìjánà fún yín yóò dìde, yóò náwó, yóò mọ sàmí ẹ̀sìn ṣiṣẹ́ àlìjánà.
سادسا.
Ẹlẹ́ẹ̀kẹfà tí ń kó bá yín.
ادعيتم النجاة من النار ورميتم فيها أنفسكم.
Gbogbo ìgbàlẹ̀ ń sọ wípé Ọlọ́run ọ̀là yín bí iná, Ọlọ́run sọ wá ń bí iná, sọ wá ń bí ìyàwó Ọlọ́run, ẹ̀ sì ń ta fẹ̀mí yín síbẹ̀. Ibi iṣẹ́ náà wọn náà lẹ̀ ń ṣe, ìrìn iná lẹ̀ ń rìn, ìwà iná lẹ̀ ń wù.
سابعا.
Ẹlẹ́ẹ̀keje.
قلتم الموت حق.
Kúnìtù mọ́tò akọ̀nì, ó ní ẹ máa sọ pé ẹ máa pé kú ń bẹ, nígbà àgbà pé kú ń bẹ lóòótọ́, àgbà pa kúnjọ́ kan lóòótọ́.
ولم تستعدوا له.
Láàmú tẹ̀lé ẹ nípa lè má fún. Ó lẹ̀ nípa lè má fún.
ثامنا.
Ẹlẹ́ẹ̀kẹjọ.
اشتغلتم بعيوب الناس ولم تشتغلوا بعيوبكم.
Ibrahim abúlé àdìyàmà oníjojoojúmọ́ ló ń sọ láì ṣe ẹlòmíì, ó sì ń sọ ọ̀tọ̀ ní sísọ, ọ̀tọ̀ ní sísọ, ọ̀ ń sọ láì fi ẹ̀, ó sì ń sọ láì fi ẹ̀, ọwọ́ àgbàgbé tẹ̀lé ara rẹ̀.
تاسعا.
Ẹlẹ́ẹ̀kẹsán tí ọjọ́ ẹ̀rọ náà lọ.
دفعتم الأموات ولم تعتبروا بها.
Ojoojúmọ́ lèèyàn kú lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ lè sọ̀sẹ̀ kan kẹ́ ẹ má lọ tẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bò wọ́n mọ́lẹ̀ ń wọ ẹ̀ torí ẹ̀ orí.
La ilaha illallah.
Kẹ wá mú wá sílẹ̀ yìí pé ẹni ó kú yìí báwọn ayé tèmi ó ní tiẹ̀ bá a ní àsìkò tiẹ̀ ló tó, ó ti lọ́nu, ó tún kọ̀ǹtínú tó ń ṣe òun náà ni.
عاشرا.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
أكلتم نعمة الله ولم تشكروا بها.
Wọ́lẹ̀m. Ẹ ń jẹ kí ni? Ẹ ń jẹ ìdẹ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ń kẹ́ yín àbẹ́ ẹ̀fọ́ pẹ́ lépa rẹ̀.
لم تشكروا عليها.
Allah.
Ọdún àdìpọ̀ òdúpẹ́ lé lérí. Mẹ́wẹ̀ẹ̀wá Ibrahim bin Adama ní mẹ́wẹ̀ẹ̀wá yìí ni ọ̀jẹ̀ ẹ̀rọ náà lọ. Lẹ́ẹ̀fíìsì àdúrà dàdú òfin gbà mọ́ ẹyọ̀kan máa fẹ́ ló ń bẹ̀ wá padà síbẹ̀. Òórí bẹ́ẹ̀ ni kúnìtùm akọ̀.
قلتم الموت حق.
Ó ní ẹ̀ máa sọ lẹ́nu akùn.
قلتم الموت حق
Ẹ̀ ń sọ lẹ́nu lóòótọ́ yìí pé ikú òótọ́ ni ikú wà.
ولم تستعدوا له.
Ẹ wá palẹ̀ mọ́ fún kú. Ẹ̀yẹ ẹ̀ palẹ̀ mọ́ fún kú. Àwọn èèyàn palẹ̀ mọ́ fún kú mọ́. Àwọn èèyàn ń lo ayé bí ìgbà wọn ò ní kú.
Inshallah.
Gbogbo ẹni tí bá sì ń lo ayé bí ìgbà tí ò ní kú. Sayyidina Ali karamallahu wajhahu.
كرم الله وجهه.
Ali ní ètí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run. Ó ní ẹ wá síbi nǹkan mẹ́rin.
الخوف من الجليل.
Àkọ́kọ́ ni pé tí wọ́n ń pè bẹ̀rù Ọlọ́run, ìyàpẹrẹ rẹ̀ ni pé kó fíà ọba tí ò sí tí ò lè ṣe. Àlẹ́ àfùmìlẹ̀ jẹ̀lì Ọlọ́run ọba tọ́já sí pé ó tóbi nì.
من الجليل.
Bẹ̀rù rẹ̀ pé kò sí tí ò lè ṣe any moment.
والعمل بالتنزيل.
Amadu bi tẹ̀sí. Àpẹẹrẹ tá a fi máa pè yàn bẹ̀rù Ọlọ́run ni pé ṣiṣẹ́ pẹ̀lú Alukurani, má jẹ́ Alukurani oṣù ọ láti tẹ̀lé tọ́lọ́mbà sọ́ńbẹ̀ kọ́ ọmọ ní eléyìí tí lè jù. Má jẹ́ Alukurani oṣù ọ láti fi wáwòsàn tí ń bá ń ṣe ọ, ó ní ṣiṣẹ́ pẹ̀lú Alukurani.
والرضا بالقليل.
Ẹlẹ́ẹ̀kẹta, rídọ̀ bìrìkọ́lìl. Ó ní yọnu sí wọn bá tọ́lọ́mbà fún ọ. Rídọ̀ bìrìkọ́lìl, ó lè ní tán o.
بالقليل.
Ó ní yọnu sí wọn bá tọ́lọ́mbà fún ọ. Ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀.
والاستعداد ليوم الرحيل.
Yọ̀mìrọ̀ yìí wá palẹ̀ mọ́ fọ́jọ́ tó kù láyé.
Allah.
Òun ká dé gbì ni o. Ọ tẹ́lẹ̀ náà ni.
Kìí sọ fún èèyàn tẹ́lẹ̀.
Lọ́wọ́ ayé máàpù tí mo fẹ́ ṣe lọ́la ní, ìdí ṣe lọ́túnla ní, ìdí ṣe ní 2024 ní. Tọ́ba sì yá, Ọlọ́run sì yọ ọ́ kó ń bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
الله.
Sẹ́yìn náà ní palẹ̀ mọ́ fún un. Ibrahim bùnà àdìámà ní ha. Ẹ mọ̀ pé ẹ ń sọ pé kú bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ ẹ̀ palẹ̀ mọ́ fún kú.
قلتم الموت حق ولم تستعدوا له.
Bẹ́ẹ̀ sì ni mẹ́rin ni dáná ò rí bẹ́ẹ̀. Mẹ́rin làwọn àfa àkọọ́lẹ̀ tí wọ́n pè.
دخلنا الدنيا بلا شيء.
Ó ní àkọ́kọ́ tí mo fẹ́ kọ́ ọmọ wọ́n mi yàn, ọwọ́lé ayé bí la ṣe.
Allah.
Ó mú nǹkan kan wá sáyé, nǹkan kan ò mú nǹkan kan wá.
وتحركنا على شيء.
Òhò lọ wáyé o. Tọba lò lọ bẹ́ẹ̀, ọkọ́lé rẹpẹtẹ, olò lọ bẹ́ẹ̀, onímọ́tò rẹpẹtẹ, olò lọ bẹ́ẹ̀, ọlásọ rẹpẹtẹ, olò lọ bẹ́ẹ̀, onígòdì rẹpẹtẹ, olò lọ bẹ́ẹ̀, ìfẹ́símẹ́ǹtì lọ́kàn ni ó ń tọ́ bá tún kò lé ayé nì.
وسنخرج منها بلا شيء.
Bílá sẹ́yìn. Ọkọ̀ọ̀kọ̀ wọlé ayé láìsí nǹkan kan, ọ wà sílẹ̀ lérí àìsí nǹkan kan, ọ wà jáde ńbẹ̀ nínú ayé òun náà ní kolombo bílá sẹ́yìn, kolombo náà jáde kò láyé bílá sẹ́yìn. Gbogbo tó bá níhun o lè rí èèyàn tó kọ́lé tó ní gbogbo ẹ̀. Wọ́n á ní ẹ mú yàrá kan nínú duplex rẹ̀ wù ẹ̀sìn síbẹ̀, bẹ́ẹ̀dì rẹ̀ yìí fẹ̀ pípọ̀, ẹ má jò kò lérí bẹ́ẹ̀dì yìí, ilẹ̀ ẹlẹ́ yìí náà wọ́n ti máa wọ́n fún ọ.
وسنخرج منها بلا شيء ونحاسب على شيء.
Ó wọlé ayé láìsí nǹkan kan, ọfà ayé lẹ̀ kò ní sí kankan, ọjáde ò ní rí kankan mú kó mbẹ. Mẹ́ta nu o. Nígbà wọn bá wá ṣèṣirò fún ọ, wọ́n wá ṣèṣirò rẹ lérí kankan.
Allah.
Ọjọ́ ṣirò nì sọ palẹ̀ mẹ́. Ikú gbóná o, ó sì tóbi, àmọ́ ìtọ́jú kú lọ wá.
Allah.
Ìtọ́jú kú lọ ní yọ̀mùlì ìsáàb, ọjọ́ ṣirò wà yọ̀mùlì báàsì, ọjọ́ tí wọ́n gbẹ́ ní kọ̀ọ̀kan yín dìde, àwọn yọ̀mùlì jẹ̀sà, ọjọ́ tí wọ́n fẹ́ san ọ́ lẹ́sàn-án wà rẹ tó lù, ó burú ju ikú. Sayyidina Ali karamallahu wajhahu, Ali ní.
ولو أنا إذا متنا تركنا.
Sayyidina Ali karamallahu wajhahu, ó tó àfẹ́tà bá ti kú bí àwa ṣe kú yìí.
تركنا.
Àwọn ní tó ó ti 90 kó tó kú.
تركنا.
98 tọ̀, ó ti 98 kó tó kú. Àbí ká sọ pé ọmọ tó kékeré tó kú gbà, ó tètè kú, ó tó apẹ́ tùrí kíná wọ́n pa á tì bọ́ bá ṣe kú ni.
لكان الموت راحة كل حي.
Ó ní kó ọba jẹ́ sinmi fún èmi àti ẹ, àmọ́.
ولو أنا إذا متنا بعثنا.
Àfàìkú rẹ wíìtnà tó bá ti kú ó gbèdìde. Ọjọ́ tó sọ̀rọ̀ jù fókù, alẹ́ àkọ́kọ́ tí ó sùn nínú sàárè, alẹ́ ẹjọ́ tó kọ́kọ́ fẹ́ sùn nínú sàárè ó dé, àwa sì ní bọ̀bẹ̀ tán, apàdà alẹ́ oorun àkọ́kọ́ nì.
ولكن إذا متنا بعثنا.
Ó ní kò ìsìnà wọ́n gbèdìde.
ونسأل بعد ذا عن كل شيء.
Wọ́n máa wá bí léèrè ń pa nǹkan kọ̀ọ̀kan. Ìgbédìde ni mo sọ̀rọ̀ pọ̀lọpọ̀ wá sí ìgbédìde ewu ló le ju o. Ìtò fi lé ni pé kò sẹ́ni tí ìgbédìde ọ̀dà láàmú. Ife ẹni tá a rì mọ́lẹ̀ bí iṣu sótún pọ́sibù kó tún wá ká tún wá gbèdìde kan mọ́ yóò tún wá padà sí ara bó ṣe wà yìí. Àwọn tó ń kọ́ dà láàmú láyé, àwọn fàlásìfà ní àwọn mùlídìí, àwọn tíwèé gbọ́ tíwèé gbà tí wọ́n mọ̀ pọ́lọ̀ wà, àwọn ní kò sí nǹkan kan bẹ́ẹ̀.
وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيا.
Olùgbọ́lọ̀ wọn tí wọ́n sọ kékeré ayé jẹ́ ìlà
دنيا نموت ونحيا.
Namutu wa nahya. Àtàwáyé ká kú náà ni, ká sẹ̀mílẹ̀ ká sì kú náà ni.
وما يهلكنا إلا الدهر.
Illa Síkìrà tí wọ́n nu. Àwọn ẹlẹ́ẹ̀kejì agbọ́pọ̀ àlẹ́ wọn ọmọ Ọlọ́run, ọwọ́ akọ àwọn àfa, àwọn múmìnì nínú wọn ni arìmìyàwó wa. Arìmìyàwó yìí ní ìsìn múmìnì ni, àmọ́ ìgbédìde ewu bí tó le dé tó le dé, òun náà tún wò yí pé kàkà ti kú tí wọ́n tún gbé wa dìde. Ọlọ́run ní arìmìyàwó.
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها.
Ọlọ́run ní arìmìyàwó wọ́n dá jáde, ọba ìtọ́ dá wàhálà lẹ̀ fárímìyàwó, ó dòdìdì ìlú.
Ìlú tó jẹ́lú ilé pọ̀ ń bẹ, àwọn ilé àrírí pọ̀ ń bẹ. Ọwọ́ àti pẹ̀lú yẹn ọkàn dahoro ní gbogbo nǹkan pẹ́ ọ Paris. Ọwọ́ ní gbogbo tó ti wá Paris yìí pátápátá, báwo ló ṣe fẹ́ jí mọ́?
قال
Wọ́n sọ yìí pé
أنى يحيي هذه الله بعد موتها
wọ́n sì lọ́lọ́run ó jí wa nígbà tá a bá ti kú.
فأماته الله 100 عام.
Ọlọ́ni àríyá òbí tó dóòní náà kú síbẹ̀ kó o sì kú lọ́gọ́rùn ọdún. 100 ọdún láríyá ló fi kú sójú kan bẹ́ẹ̀.
ثم بعثه.
Nígbà tó kú tán, Ọlọ́run wá jí padà. Ọlọ́run ní dìde àríyáwù.
قال كم لبثت؟
Ọlọ́run wá ń bi léèrè pé àríyáwù kámílà bísà, ọjọ́ mélòó ló lò ń bẹ̀ wọ́n, ọdún mélòó ló ti wà ń bẹ̀?
قال لبثت يوما أو بعض يوم.
Yóò máa ní àwọn bá dáyà. Ó lọ́nà náà mo débi.
La ilaha illallah.
Ìyá ọmọ náà padà yóò mi àná náà mo débi adébí nírọ̀lẹ́ àná ni a sì jí padà lónìí.
قال بل لبثت 100 عام.
Ọlọ́run ní àríyáwó ti lọ́ndẹ̀dì ẹ̀ síbi tó wà ní.
فانظر إلى طعامك
Ọlọ́run tó fi wá mà bẹ́ẹ̀ wá wo oúnjẹ tó gbé wá inú ọ̀lẹ́ mi. Ọlọ́run, oúnjẹ tó gbé wá látọgọ́rùn ọdún, wo oúnjẹ rẹ.
وشرابك
Omi tó gbé wá látọgọ́rùn ọdún, wo omi rẹ.
لم يتسنى.
Ọlọ́run ní àlùkùránì ńlámíyàtà sànná yáàyè lóga ọwà ní lámìyàtà gáyà.
Allah.
Ó rí i pé kò tiẹ̀ yí padà rárá. Ọlọ́run ọ̀jẹ́ kó mi ìyẹn àtóúnjẹ yẹn kó yí padà bó ti wà náà lọ́wọ́ à.
وانظر إلى حمارك.
Ọlọ́run ní wá wo wá o kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tó gbé wá.
ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما.
Ayatan ó ti wá kẹfún, ó ti wá kẹfún. Ńgbà tó kẹfún tán, Ọlọ́run sọ pé òun ti kẹfún, èmi ni mo dá wọ bó mo ní ó di kẹ́tẹ́kẹ́tẹ́ padà fún ọ.
فلما تبين له قال
Sábà yẹn ìgbà tó wá hàn sí àrímìyáwù.
أعلم أن الله على كل شيء قدير.
Kúlì ṣe ìkọ̀dì. Wọ́n náà wọn mọ̀ lágbára lé gbogbo nǹkan àwọn àfáànù o. Àṣebi tọ́jú ọ̀gbẹ́ndì àkíyàmọ̀ lè dé kí wọ́n gbé wa dìde ọ̀dà máa wà nábì Ọlọ́run gan.
Allah.
Anábì Ibrahima
وإذ قال إبراهيم
òun sọ fọlọ́wọn ọba yìí pé àríní tó ìlmọ́ta fi hàn mí olóòtú jí wa, báwo ló ṣe gbé àjẹgbàtà àti kú àti kú àti kẹfun sínú ilẹ̀ oṣù ló gbé àìdé, fi hàn mí bó ṣe gbé àdìdé.
رب أرني كيف تحيي الموتى. قال أولم تؤمن؟
Ọlọ́ni Ibrahima tó ọgbà mí gbọ́ ni.
قال بلى ولكن ليطمئن قلبي.
Lẹ́yìn iná kọ́lìbì ó ní mo gbọ́ gbọ́ kọ́kàn mi ó lè bá a balẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ni.
قال وخذ أربعة من الطير
Ọlọ́run ní tó bá rí bẹ́ẹ̀ jẹ́ wàá fún ọ ní exam, wá lọ mú ẹyẹ mẹ́rin, ẹran ẹyẹ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn, o lè má wo kó má dẹ̀bà kó mú kinní kan wá pàbó mẹ́rẹ̀ẹ̀rin yẹn mú lọ́tọ̀ọ̀tọ̀ láàyè.
فصرهن إليك
Ọlọ́run tó bá mú láàyè tán wá gún gbogbo mẹ́rẹ̀ẹ̀rin pọ̀, má mọ ọwọ́ kankan bẹ̀ mọ́, má mẹsẹ̀ rẹ̀ mọ́, má mọ fún rẹ̀ má gún gbogbo ẹ̀pọ̀ tó bá gún gbogbo ẹ̀pọ̀ tán.
ثم اجعل على كل جبل منهن جزءا
Ọlọ́run ní fúnra ara rẹ̀ náà ni kó pín sí mẹ́rin kó wá pín sórí òkè lọ́nà mẹ́rin.
ثم ادعوهن يأتينك سعيا.
Ọlọ́run tó bá ṣe bẹ́ẹ̀ tán wọ́n ló gún wọn pọ̀ ló sì pín wọn fúnra rẹ̀ ni wọ́n máa pè wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan pé ẹyẹ àdàbà o, ẹyẹ ayíkòótọ́ o, ẹyẹ lé o, òwìwí o, èyí Ọlọ́run tó ọba ti ń pè wọ́n.
Lékeleke o.
Tí ìnànà kàṣáyà ìbára Alukurani kò yẹ kó lo sáyà, ó yẹ kó lo tẹ́ra, ẹyẹ ni wọ́n.
يأتينك سعيا.
Wọ́n máa ń fò ní.
Ẹyẹ ń fò ní ẹyẹ erin, ó yẹ kó lọ́wọ́ sọ pé ó ní wọn tí wọ́n máa fò wá bọ̀. Bí wọ́n bá tún fò wá bá Ibrahim yóò tún dídán. Ọlọ́ọ̀ni yá tí nákàsáyà ó ní wọn kí wọ́n máa gbẹ́sẹ̀ gínígíní báyìí, wọ́n máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan.
سعيا.
Wọ́n bá ti rí ẹyẹ lé yóò sì máa bọ̀ wá bọ̀, ẹyẹ àdàbà yóò wá bọ̀, ẹyẹ àwòkó yóò wá bọ̀, Ọlọ́run wọ́n wá bọ̀ yá tí nàkàsáyà wà á nà lọ́ọ̀lọ́ kúlìṣe.
Allahu Allahu Akbar. واعلم أن الله عزيز حكيم.
Ọwọ́ àmọ̀ pé mi Ọlọ́run àṣìṣù ọba alágbára ni mí, ọba ọ̀wọ́n ni mí. Nígbà tó wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ní kò dìjà. Ẹ jẹ́ mi fúnra ara mi tí mo lọ jọ́ọ̀nì kí n wá fèsì. Ọlọ́run wá fẹ́ mẹ́sì wá padà sí Suratul Hajj.
ذلك
Ọlọ́run wá ọwá kọ́kọ́ pọ̀ látòkè délẹ̀ débi sáníkà. Ọlọ́run kọ́kọ́ sọ bó ṣe dọ́mi yàn.
يا أيها الناس إن كنتم في ريب من البعث
Ó ní mo pẹ̀ yé yẹn o. Fírẹ́bì. Ọlọ́run ní fírẹ́bì mí náà lè bá a sì. Tó bá jẹ́ kó bá rú yín lójú pé àbí ẹ bá ti kú tán, ibẹ̀ náà lọ́tọ́ sí ànígbé yín dìde mọ́.
فإنا خلقناكم من تراب
Nínú Ọlọ́run wa ń sọ bó ṣe dá wa, òun lọ́kúnkún dá wa, ìwà ń sọ gbogbo prósẹ́sì kó tó dá wa.
Àti bí iyẹ̀pẹ̀, àti bí omi, àti bí àtọ̀, àti bí ẹ̀jẹ̀, àti bí egungun.
ثم من نطفة ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين
Ọwọ́ adéyàn Ọlọ́run níbẹ̀ nù yín tá a ní ọmọ wáyé òun padà lọ́nà níbẹ̀ nù yín tá a ní kọ́ wá sáyé kó sì lò ó dìgbà kan tá a fi mú kó ń bẹ́ẹ̀. Ọlọ́run níbẹ̀ ṣe lò ó lò ó lẹ́tẹ̀ bá lò títí.
لكي لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة وإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج.
Tó ilimi sẹ́yà máa ọ̀rọ̀ bá ti nígbà tó náà ń parí pósẹ́sì bó ṣe dára tán, wọ́n á fẹ́ gbé wá àwọn àfọ onímọ̀. Wọ́n wá ní tó bá mú Ọlọ́run ló tọ̀kì. Àwọn mímọ̀ ni àwọn jàmí yìí ni wọ́n jókòó yìí. Ọ̀rọ̀ arékọ́ o. Nítorí pé á gbé yín dìde, Ọlọ́run wá lo tọ̀kìdì márùn-ún, tọ̀kìdì márùn-ún kẹ́ ẹ̀ mọ̀ yí pé no doubt. Bẹ́ẹ̀ bá kú, á gbé yín dìde. Ọwọ́ ní dáríkà
ذلك بأن الله هو الحق
bí anàlá tòkìdì àkọ́kọ́ nìyẹn, ó wà the haq.
وأنه يحيي الموتى
Wà ánàú tòkìdì ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
وأنه على كل شيء قدير.
Ẹlẹ́ẹ̀kẹta wà ní àwọn alákùnrin ṣe ìkọ̀dírì tòkìdì kẹta nìyẹn.
وأن الساعة آتية لا ريب فيها.
La rayba fiha. Ọlọ́run lọ́jọ́ ni ọjọ́ ni tòkìdì ẹlẹ́ẹ̀kẹrin kọ́ yẹn. Ọlọ́run ní ọjọ́ ní ń bọ̀ ni kò sí èméjì ń bẹ̀ yín gbé yín dìde, gbogbo yín lẹ́ máa dìde.
وأن الله يبعث من في القبور.
Náà yẹ bọ́ Ọlọ́run gbogbo tí máa ń bẹ ẹnu sàárè òun pátápátá tòkìdì ẹlẹ́ẹ̀karùn-ún nù. Ọlọ́run gbogbo ẹ̀ lápọ̀ síta. Yóò mú báàsì. Ọjọ́ tọ́lọ́wọ́ gbẹ́rì kọ̀ọ̀kan dìde tó fẹ́ bí ọ́ báwo ló ṣe ṣe ìwọ náà kàn dákẹ́ ìṣẹ́jú kan kọ́ wá wò pé tó o bá kú báyìí tí bọ́ọ̀nà ṣe ní o ṣe ló ń ṣe.
Allahu Akbar.
Kó sì dánwò fún rẹ̀.
Ee, ṣèdánwò fún rẹ, ìwọ náà wẹ́mi rẹ lọ wá lọ.
وما لنفسك أن تكون إذا
Wọ́n fẹ́ bí mi léèrè o. Ìjẹ́ tí mo gbé dání ó tó gbé déwájú Ọlọ́run. Ọlọ́run béèrè kò séyìí tí ní béèrè lọ́wọ́ yín.
ونسأل بعد ذا عن كل شيء.
Akúni sẹ́yìn Ọlọ́run ní bẹ ẹ̀sẹ̀ náà nínú ó ní yẹ wọ́n náà wọ́n wá béèrè nípa nǹkan kọ̀ọ̀kan. Báwo lọ sáyé sí? Báwo lọ sẹ́bí rẹ sí? Báwo lọ sọmọ sí? Báwo lọ sọ̀rẹ́ sí? Irun rẹ ń kọ́, àwẹ̀ rẹ ń kọ́, sàká rẹ ń kọ́, ájì rẹ ń kọ́, báwo lọ mánéjì mọ̀lẹ́bí rẹ sí? Báwo lọ rí láàrin àwọn ẹ̀dá èmi Ọlọ́run? Ọlọ́wọ́ béèrè tó bá bí ọ kí lọ fẹ́ sọ.
Allah.
Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
èyí tí fi sọ̀kalẹ̀ rẹ̀ nu. Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
àfáà tí ń kọ owó yìí
Wọ́n ní ẹkọ́ wájú wọn.
kó ń bẹ́ ìjọ kan bẹ tó ní kówó mọ́.
Àbá àfọ́tò.
Fàrùfàrù owó lẹ̀ kó ń bẹ́. Wọ́n lè wá kọ owó onílé kọ́ mọ́.
Wọ́n ní ẹkọ́ wájú wọn.
Kó ń bẹ́.
Gbogbo ẹni tí ń dí wọn lọ́wọ́ kókò mẹ́.
Ọlọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ ni tí wọ́n gbé yín dìde, wọ́n gbé yín dìde, wọ́n béèrè lọ́wọ́ yín báwo lẹ fẹ́ ṣe sí. Adé Muhammad sallallahu alaihi wasallam lọ́wọ́jọ́ máa pè wá lọ bí nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta èyí mọ́ ẹ̀sọ̀ kalẹ̀ wá sínú.
Sallallahu alayhi wa sallam.
Kí ni nǹkan mẹ́ta tá a gbàgbé? Ànábì rán wa létí.
Yẹ̀hún súnà bí sallallahu alayhi wa sallam.
Farabalẹ̀. Ọlọ́run rán wa létí. Ànábì rán wa létí nǹkan mẹ́ta. Nítorí nǹkan mẹ́ta tá a gbàgbé yìí, ó pàtàkì o. Tó a bá sì gbàgbé mẹ́ta, ó fẹ́ yìí o. Nítorí tí sì mú wa gbàgbé mẹ́ta, Al-Qur'an náà jọjá sọ yìí pé a gbàgbé mẹ́ta pẹ̀lú kankan. Kí ni nǹkan náà? Àlẹ́ hakumu.
Alhaakumu takathuru hatta zurtumul maqabira.
Alhakumu Thumma al-maqabira.
Kalla sawfa ta'lamun.
Má tún lọ jìnnà máa ọ̀dà.
Thumma kalla sawfa ta'lamun. Kalla law ta'lamuna ilmal yaqini latarawunna al-jahima.
Ilma al-yaqin latarawunna al-jahim.
Thumma latarawunna ayna al-yaqini.
Thumma rúnà yawma Ali Naim.
Thumma latus'alunna yawma'idhin 'anil na'im.
Àtàkásù àtàkásù ní mú agbàgbé mẹ́ta kòtókòtó. Owó tí mo ní iye ètò yóò wọ àti kó fi dé ni.
Wàláì.
Ẹlòmíì wàhálà ọmọ ni, ẹlòmíì wàhálà àpò ni, tó bá kò lérí ipò yìí á tún nàgà. Kò ní mà pé èèyàn máa bọ́ ọba ti báyìí rẹ débì kan tó jẹ nǹkan láyé, Tọ́lọ̀ bá ní orí jẹ gbogbo ẹni wáyé tí ó jẹ nǹkan nítorí ọba jẹ nǹkan wọ́n 60 má tún lépò mọ́ lé fáwọn ọmọ ẹ.
Allah.
Ọmọ ló kù bójú ẹ̀yìn.
Hatta zuritumul maqabira.
Mọ̀kábìrà kòtó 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 ọwọ́ ajé àgbàgbé nǹkan mẹ́ta tó ẹ̀ka mójútó mẹ́ta àwọn Ọlọ́run sì ń pè wá lọ́bì àtànẹ́bí kí ni mẹ́tẹ̀ẹ̀ta náà àkọ́kọ́.
Allahumma.
Ó sùn lọ́la àtìmà.
Inni as'aluka husnal khatima.
Ànábì máa ń béèrè rẹ̀ ní o. Agbára ẹ̀dá kan ọ̀ka o. Kí ni?
Husnal khatima.
Ìgbẹ̀yìn re irú èyí tí ya yìí nìyí.
Allah. Ó ní ibi rí báyìí.
Ah, alájà kàrá Ọlọ́run ṣàánú ya yìí o.
Allah.
Sọ pé Nàìjíríà làwa wà.
Bẹ́ẹ̀ni.
Àmáyé ti lu jára wọn.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tẹ̀ ń ṣe àdúrà bàbá yín. Bàbá ó wà sí àgbáyé, alájà bàtọ́ Ọlọ́run foríjì. Ẹ̀gbọ́n alájà yìí lọ́wọ́ pé bàbá ń jọ náà.
Allah.
Ọlọ́run ọ wá fìyà sẹ́yìn. Bàbá sí Adam lọ sọ bẹ́ẹ̀ pé obìnrin tó bá jẹ́ obìnrin rere tó gbà fọ́kọ. Ọlọ́run àsábà máa ṣe bẹ́ẹ̀, ọkọ kọ́kọ́ máa ń lọ. Tọrọkọ yàn jẹ náà tí ó fi lọ ni.
Allah.
Ọlọ́run wàá fòun sẹ́yìn yìí pé farabalẹ̀, tó bá ti lọ tán, bó bá ti mú kó mẹ́ẹ̀ ní ìsìn gbogbo oúnjẹ àwọn ọmọ wọn náà lọ́mọ jẹ. Oúnjẹ èèyàn méjì yóò di tẹnìkan.
Allah.
Ó sì nà kẹ́yìn Kí ẹ̀yìn yẹn kọ́ da agbára ẹ̀dọ́ ọ̀ka.
Husnal khatima.
Ànábì náà gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, ó sì gbọ́dọ̀ máa ṣàdúrà lórí ẹ̀ lérí pé kí ni kí àtibọ̀tán rẹ̀ ọ́ da bọ́bá yí ọ́ tí ń yí ọ́ lọ ń gbọ́dọ̀ mọ̀ tó sọ̀kalẹ̀ sí.
La ilaha illallah.
Àwọn ànábì Ọlọ́run kan tọrọ ẹ ní.
Allah.
Òun lọ́mọ Ànábì Ibrahim sọ, ó ní ìjà ní.
Mukiba salati.
Bọ́bá lọ bẹ̀rẹ̀
Rabbana.
Ẹsẹ̀ wù.
Rabbana.
Lìsánù sídìkì fìlà àdìgbò bẹ́ẹ̀ lọ nìyẹn.
Waj'alni.
Wàjálí.
Lisana sidqin fil akhirina. Waj'alni min warasati jannatin na'im.
Àti pọ̀tàkọ́ dàbí téèyàn fẹ́ sọ̀kalẹ̀ ọ̀rọ̀ sí. Ìwọ nìkan ló ṣe wàhálà láyé o. Ìwọ nìkan ló ṣe wàhálà láyé. Àbátọ̀ bá ṣe wàhálà ń tó wá kó ọ̀rọ̀ ń tó kó jọ, ó tó dáná.
Kò yí sí.
Ó tó dáná.
Wallahi.
Bó o ṣe wá tó dáná, wọ nìkan náà lọ́wọ́ àtúnṣe sí níwájú Ọlọ́run.
Allah.
Wọ nìkan ló fèsì gbogbo tó kó jọ òun. Ó ṣèṣì níwájú Ọlọ́run jọ kan. Lọ́jà pé olówó tí sàárà rẹ̀ ọba pọ̀, tọrẹ̀ǹta rẹ̀ ọba pọ̀, àlìjánnà ò súnmọ́ o.
Allah.
Torí ẹ kó jọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Min ayna iqtaraba huwa
Ẹ kó jọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Min ayna iktasabahu Anfaqahu.
Wa bima anfaqa. Mọ̀sánjò ní pé ànábì lórí bẹ́ẹ̀, ó ní Ọlọ́run bá yóò kó gbẹrú lórí ọ̀gbìn nàìjíríà, ó fẹ́ béèrè nǹkan mẹ́rin.
Àní umri.
Ìkẹta kọ́ fẹ́ béèrè ipò ẹrú mi ò ti dé o, ẹ̀mí rẹ báwo ló ṣe lò ó?
Fima afnahu.
Ọ̀dà ọ̀dọ̀ orí odù wo ọwọ́ agbó erí kí ló gbó lé lérí àgbó sì dé ọ̀rọ̀ gbẹ́dá ságbà. Ẹ̀mí ọ̀tàn ẹ̀mí lọ́tàn yìí kí lọ́tàn sí fèsì ẹ̀ fún mi torí ìtara rẹ ní àbí torí tèmi.
Bihi.
Olóde ní.
Wa an shababihi fima ablahu.
Ọdọ́dọ̀ kejì ọ̀dọ́ rẹ ọ̀yá yìí odù wo wọ́n ló wòrà rẹ báyìí. Á ọmọkùnrin dúró, ọmọbìnrin dúró, bọ́ba yá àfa ibi tó ti máa bẹ̀rẹ̀ pé kíní yìí ń bọ̀
Bẹ́ẹ̀ni.
ń bọ̀.
Àtàrà ẹsẹ̀ ni.
Wọ́n ní ọ̀gá ẹ̀ Anabi Ibrahim kọ́.
Alayhi salatu wassalam.
Ó ní wá o, Jìbìrìlù bá ń sọ fọlọ́hún ẹ̀ àsàrà ìlú sọ fọlọ́hún. Anabi Yakub bí ṣe máa ń gbẹ̀mí lógìgì mi ọ̀fẹ́ kó tó gbẹ̀mí mi jọ sọ kó sọ fún mi kó rán sí mi pé àsìkò ti tó kó fún mi lápẹ̀rẹ̀ yóò lè ṣe kankan nígbà tí Ọlọ́run tó jíṣẹ́ fún Ọlọ́run lọ́rẹ̀ mi nì ń fún. Ọjọ́ bá lọ. Ọjọ́ lọ. Ọjọ́ lọ. Ọjọ́ lọ. Ọ̀yà bá àsàrà ìlú bá dé onítọ̀ sàlámù aleikum oníṣòwò dé lónìí wá bẹ̀ mí òní àbọ̀ wá bẹ̀ mí mi ọ lásìkò ti tó. Ọlọ́run ni ọmọ àbọ̀ náà ní olójì àdéhùn ó ládéhùn kí mo yẹ ó ládéhùn tó yẹ ni pé mo ní kọ́lọ́wọ́ sọ fún mi yí pé àkókò tó kọjá ńlá pẹ̀rẹ̀ àsàrà ìlú fọ́ lápẹ̀rẹ̀ òfurá ni. Ó lọ fọ́ lápẹ̀rẹ̀ mẹ́rin. Ó lákọ̀ọ́kọ́ àpẹẹrẹ tó fọ́ eré rẹ tó dúdú, eré rẹ dúdú ọwọ́ àti funfun, ó tún wá ń lọ dáyẹ̀.
Ọ̀tara rẹ̀ ó lápẹẹrẹ àkọ́kọ́ nu pé kí n máa palẹ̀ mọ́ má tẹ̀ra lẹ̀ mọ́ o, kiri yìí súnmọ́lé o. Àmọ́ ọ̀fẹ́ gbà ọba ti rí báyìí ọ̀fà tún ní pè kò gbọ́dọ̀ dúró mbẹ́. Ọ̀dọ́ náà láti wà ọ̀ntara rẹ̀ ni ó ní kalẹ̀kùn fún ọnu. Àpẹẹrẹ àkọ́kọ́ nu.
Dáàbò bàdà ní kábàdà
Ọlọ́lẹ̀ kejì, ara rẹ̀ ọ̀làlàáfíà òfin kankan sọ̀pọ́tì ara owó àwọn bàbá ni wọ́n padà yìí nìsín. Sẹ́ẹ̀ mú dání bẹ̀ tẹ́lẹ̀? Ẹ̀ mú dání bẹ̀ tẹ́lẹ̀ yín sọ fún yín nù yín pé tó ó ti rẹra o. Olóyè gba ní old age. Ẹ ti dé airport nu. Body pass òǹkàlùkù ti gbà, òǹkàlùkù ti gbà body pass. Àtẹ́ntà wọ́n lè sọ pọ́ yá. Pé plane ti yá, pé plane ti dé, ẹ má bọ̀. Àtẹ́ntà ní sọ fún yín o. Ó ní ara rẹ tó ti ṣe tó òfin kankan sọ pọ́ tiẹ̀ ọwọ́ á dì ọ́.
Owó tí.
Ọdẹ ó dìde látàlẹ́ ọ yẹn náfìlà dàárọ̀ ni ìwọ náà ló lè yàn kankan mọ́, ó ní ẹ bá ń gbága ni.
La ilaha illallah.
So ẹlẹ ànábi lọ́lọ́ wọn máa béèrè torí àsìkò.
Àǹtàbábì bímọ àbùláwù.
Sábàbí ó lọ ti gbó kí ló gbó lé lérí.
Wà á ní ìlú màdà
Ìwọ ní mímọ́ àfọ̀n mímọ́ kí ló fi máa ṣe yóò wá kẹ̀yìn olówó.
Wà á mà lè.
Wọ́n máa ní yọ kẹ̀yìn olówó.
Mi ní àìnà kí dásábà.
Àkọ́kọ́ béèrè ti yín lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run níbo lẹ ti rí i?
Ee, mi ní àìnà
Nínú àìnà ètò sàṣàbà
Mo lẹ ti rówó.
Níbo lẹ ti rí i? Ìgbẹ́ wa rí i tán.
Àfi máa bá kọ́ o.
Gbogbo àwọn yòókù béèrè kọ̀ọ̀kan lọ́lọ́run béèrè lọ́wọ́ wọn o. Àmọ́ tó lówó sọ di méjì kí wọ́n má bàa wọná.
La ilaha illallah.
Tó o bá lè fèsì bí ó kiri, o tún wá lè fèsì bó o ṣe náà fọlọ́run. Ìyọnu wa o.
Allahu Akbar.
Àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ń tọrẹ o. Ọba àríkọ́sí Ọlọ́run kọ́kẹ́ bàbá yín.
Àmín.
Àgbà lọ́ọ̀yà kan bẹ́ẹ̀ Nàìjíríà ló mú àríkọ́sí dọ́dọ̀ mi. Wọ́n wá ń jọ́nà bí mọ́tò 11. Owó tí bàbá yẹn gbé lẹ̀ ń jọ́ náà, ó tó gbòòlù yìí pé. Àwọn èèyàn tọrẹ. So ìtumọ̀ fẹ́ lò tí mo fi yà wọ́n yà lọ́bẹ̀ ní kí n lè ráńdọ̀pù wá sí mi tí mo lọ. Ní yí pé sẹ́ẹ̀rí ayé yìí ìtàn. Ẹni bá tí wàá mọ̀ pé ayé ọ̀tàn, ìwọ náà tètè jẹ́ tiẹ̀. Á bó ṣe lè kọ́ yẹ ọ́ tó bọ̀lọ́ fẹ́ sọ̀kalẹ̀ sí àlẹ́ yẹn ṣàdúrà fún.
Òsínà lìkátìmà sàníyàn.
Ọyẹ ẹ̀yà yìí o, ìtàn pè láti bọ̀ tán ni. Alájà Fàdí Latifa, ìyá dáadáa ni, ìyá rẹ ni, ìyá aláníyàn ni, ìyá agbá ni, ìyá àwo ni. Bó ní ọ̀bá rí báyìí fún un, ó nínú re ni kò lérí, ó lérí re ni kò nínú re.
Allah.
Ẹlòmíì erí re ló ní ayé ọmọ yìí, ijó ọkù rẹ̀ lọ́wọ́ ta sí rẹ̀ pé kì í ṣèyàn mi.
Allah.
Kò nínú re, inú re ọ̀dà. Bẹ́ẹ̀ ọba sì nínú re kò ní bí gbogbo àwọn ọmọ yìí.
Allah.
Kò ní bí wọn o. Ọmọ ẹyọ kan, ọmọ gidi nínú ọmọ ẹyọ kan sọ̀rọ̀ rí. Kátó wáyé pé gbogbo ọmọ wa yanjú. Kódà ń jọ́ mi Ọlọ́run yẹn fọkùnrin dájọ́ rẹ o. Tó bá fọ́ fọkùnrin dájọ́ ni kò yẹ kínú òbí bí kúbi.
Allahu Akbar.
Kò yẹ ká nábì nú tó òbí bí kúbi. Àmọ́ wò láyàrá. Ayáre lèyàn fi lọ́mọ rẹ. Téèyàn bá láyàrá ò lè lọ́mọ rẹ. Torí wọ́n mú gbàdo dání ni ìwọ ọkùnrin ìgbàdo ló mú dání. Ó wá fẹ́ fi gbàdo sínú ilẹ̀. Tó bá rí ilẹ̀ àbọ̀rá, ìgbàdo tó ti ju tó bá fi sílẹ̀ àbọ̀rá yóò wá ta. Yóò yọ dáadáa. Ìgbàdo tó tuntun tó bá fi sí ilẹ̀ òkó yóò sì jóná mọ́lẹ̀. Obìnrin nílẹ̀. Ó fi hàn yí pé ìyá yìí tó bí wọn ìyá rẹ̀ ni. Àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ ṣàdúrà fún tá a gbọ́dọ̀ iṣẹ́ lé lérí.
Òsínà lìkátìmà.
Ká sọ dáadáa ó lé ní.
Sani alámọ̀sùnkùn ní tàbátà nẹ̀sùn àkọ́bílẹ̀ ló ti wá sáàdà tí ìdàlẹ́mọ́.
Bàdàn. Ànábì lẹ́lẹ́kejì tẹ́ gbọ́dọ̀ ṣàdúrà sí. Tẹ́ gbọ́dọ̀ fojú fò. Ẹ má fojú fẹsẹ̀ máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́ pé bí mo bá kù sí.
Tàbátà nẹ̀sùn
Tó bá ta lóṣù ha. Àtọ àforíjì tó má kí ni tó bá ta lóṣù wa? Bọ́ ọba ti lọ́lọ́run foríjì mi má tún padà bẹ̀ mọ́. Kìí ṣe èyí tó ọba nǹkan jẹ́ tán, tó bì nǹkan wó tán, tó mú nǹkan mi pẹ̀lú Ọlọ́run ọba tán, tó wá lọ wúrà, tó wá ń sunkún, tó ń gbà mí lójú, Ọlọ́run foríjì mi o, àṣàfù ń gbò tún dé, o tún padà bẹ́ẹ̀. Kìí ṣe tó bàtà lóṣù wa.
Wàsádàtà ìdálmọ́.
Ẹnu tá a tún máa bẹ lọ́run lélẹ́rìí tó o gbọ́dọ̀ gbàgbé sàádà kọjá pé njọ́ tó o bá fẹ́ kú.
Ìtí kọ́ kà mọ́ lérí àwọn ni la ilaha illallah.
لا إله إلا الله. ثالثا.
Ẹlẹ́kẹta tá nàbí ní ká má gbàgbé.
اللهم يا مقلب القلوب ثبت قدمي على دينك.
Yàmùkọ́lù alqulub aládìní. Anábì ní máa tọ́lọ rẹ̀ máa bẹ́ lọ́hùn, kò sí tí ó lè ṣe. Wọ́n lè bí ọ mùsùlùmí, ó lè fọ̀sán sí lọ́hùn kọ́ ọ̀fà lẹ́mọ̀ sí rádaràdá ká. Bẹ́ẹ̀ lọ́hùn pé wọ́n lọ́hùn bá ló ní ọkàn. Ibi ọba wù ọ lọ́ máa yí ọkàn lọ.
ثبت قدمي على دينك.
So rẹ́mi mi yìí, ànábì ní máa sọ bẹ́ẹ̀ fọlọ́hùn pé ẹ̀mí mi yìí sábìt alá ẹsẹ̀ mi yìí yóò rinlẹ̀ lérí ẹ̀sìn rẹ kọjá pé inú ẹ̀sìn rẹ náà ni mo kú lé lérí.
ثبت قدمي على دينك.
Kí ni ewájú arántí ẹ̀ náà ni tàkásùrù. Kòtó kòtó kòtó.
ألهاكم التكاثر.
Ẹni bá ti wá mọ̀ yìí pé ikú ń bẹ, ọ̀nkálukú wa ká palẹ̀ mọ́ de kú. Kò wá sí ní téèyàn fi palẹ̀ mọ́ de kú. Iṣẹ́ rẹ ni o.
Ìfẹ́ rí.
Iṣẹ́ rẹ ni o. Number two, má waste time. Torí sìkìfà tá à ń wí ìwọ̀n máa ju o. Tọ́ tọ̀rọ̀ tọ́lọ̀ ọlọ́run ló wọ̀ gbọ́ mọ́. Ó jù bẹ́ẹ̀ fún fìdíhó náà. Nígbà wọn pariwo pariwo fún tí ọ̀gbọ́n lọ́wọ́ ọlọ́run wá tẹ̀ tọ́wọ́ ń sọ yí pé amátù káàní ìsirayílà mo ti gbà lónìí.
آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
Ọlọ́run ní àìlè àná àìlè àná.
الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
Ọlọ́run ló ti late, ó ti late. Ọlọ́run ní máa jù ara pé máa jù ni pé ìnáman
إنما التوبة على الله للذين يعملون السوء بجهالة
alálẹ́dínà. Ọlọ́run ní tá ń pè tuntun bá ní fáwọn tó ṣe mistake. Àyìnmọ̀kan ni wọ́n fi kọ́ lọ́lọ́run, àyìnmọ̀kan fi kọ́ àwọn ẹ̀dọ́ ọlọ́run. Ìṣó
ثم يتوبون من قريب.
máa gbọ́ sára tí yẹtùbúnà.
من قريب.
Ọlọ́run kọjọ́ pẹ́ rárá tó fi tuntun bá gbé pàbà.
وأولئك يتوب الله عليهم.
Ọlọ́run ọ̀ka ìmọ̀ ìwé ní ìlú ọlọ́wọ́ gba tuntun bá wọn o.
وكان الله عليما حكيما.
Káàná láwọ alẹ́ màlá àkìmọ̀.
وليست التوبة
Ìmọ̀ fẹ́ sọ kalẹ̀ sínú ọlọ́run ní ìní gba tuntun bá nì.
للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت
Ọlọ́run gbogbo ẹni tí ń ṣe tí ọ̀tọ̀ nu yín, ẹ̀ ń ṣe tí ọ̀dà wọn náà máa kó tó ṣe ẹ̀dá. Kó o wá jáwọ́ ń bẹ̀, kó o tọrọ àforíjì. Ọlọ́run lọ tọrọ àforíjì àgbà tí kú dé. Nígbà kú dé tó wá dùn tọ́ lọ́wọ́ ń sọ lọ́wọ́ ní èmi ò ṣe má.
قال إني تبت الآن
Ọwọ́ ń sọ fẹ́mi ọlọ́run pé àmójú wa túbá nìsín ní ìwá ṣe bẹ́ẹ̀ máa.
ولا الذين يموتون وهم كفار
Àwọn kò fa àbá àtọ́tì ẹ̀kú lérí gèfèrí ọlọ́run èmi ò ní gba tiwọn.
أولئك أعتدنا لهم عذابا أليما.
Àbá kó tó ju o
Kó tó jù.
kọ́ńkálùkọ́ jáwọ́ di ẹsẹ̀ kó padà sọ́dọ̀ ọlọ́run torí kú mbẹ́. Tó ẹ̀yin ọmọ ìyá, èmi wá fẹ́ sọ̀kalẹ̀ wá sí fún yín sí nìyẹn. Ẹ tọ́jú ìyá yín gbà tí ń bẹ láyé lóòótọ́, ẹ sì fìkẹ́ báyà náà lò, ẹ sì múnú ìyá náà dùn. Àmọ́ assignment yín kú ń gbọ́ kú yé o. Èyí ṣe pé ìyá yín tí wàá kú nìsí pé alhamdulillah ìmọ̀ tí wàá kú nìsí àti wàá bọ́ assignment ń bẹ.
Ń bẹ.
Assignment tó wà lẹ́yìn ikú mẹ́ta ni. Fọ́mà ké ìyá rẹ ti lọ, bàbá ẹ ti lọ, kí ló fẹ́ ṣe fúngbà tó ti lọ?
الدعاء لهما.
Àdúrà ọ̀làhùn kìí ṣe tòní nìkan, ẹ máa ṣàdúrà fún ìyá yín o. Àdúrà tẹ́ ẹ bá fi ń lépa báyìí, òun ló ṣe déédéé pé ẹ ra mọ́tò fún, òun ló ṣe déédéé pé ẹ ra aṣọ fún, òun náà ló ṣe déédéé pé ẹ fún ẹ ẹ́ńfúlọ́pù owó. Àdúrà tẹ́ ẹ ń bá ń ṣe fún un ni òun ni ẹ ṣàdúrà fún ìyá yín lẹ́yìn ìgbà tó wá ti kú, ó lé ní.
والصدقة لهما.
Ẹlẹ́ẹ̀kejì, sàárà. Ẹlòmíì ti gbà, òmíì ti gbàgbé òkú ẹ o, ó ti gbàgbé ìyá rẹ̀, ó ti gbàgbé bàbá rẹ̀. Sàárà fún wọn ẹlẹ́ẹ̀kejì nìyà.
صلة ودهما.
Sílájú
ودهما.
gbogbo ìjì tí àyè so kalẹ̀ kó tó kú, ẹ gbọ́dọ̀ tú o. Àwọn ìyá rẹ̀ kan bẹ tí wọ́n sàsọ́lẹ̀ fọmọ wọn, bóyá ìyá tí rántí sọ báyà kọ̀ rántí sọ. Ìyá àwọn ají Kàbírù sọ fún kó tó kú ni pé ẹ bá tú yìgì mi tẹ̀ ẹ̀ sàṣepọ̀ mọ́, ìyìn ní foríjì yín.
Allah.
Bójú kó ti yà sọ bẹ́ẹ̀ fún mi, nígbà gbogbo àwọn ọmọ mi ni tí bàbá ẹ kú, Tí wọ́n rí pé ẹ̀sà ti pọ̀ mọ́ ẹ̀ ní wà àdìgẹ́ náà, gbogbo ọlá tẹ̀sí kójọ wọ́n túká. Bí wọ́n bá ti wá fẹ́ jà, wọ́n wà sáré pé ẹ dákẹ́, má bínú bàbá o. Bí wọ́n bá ti fẹ́ jà, wọ́n wà ní ah, alájà máa sọ pé àmọ́ gbọ́dọ̀ já ìtòsí ṣe sì ń dùn, yóò wá sáré gbé mi, á sáré gbé kinní yẹn mi. Now sẹ́rọ̀ rẹ tẹ́ ẹ lè ṣe fúyà tó bí yín jù, bàbá yìí kó ń wájú wọn torí Ọlọ́run, kó wájú wọn. Ah, ẹ̀gbọ́n mi, ẹ má bínú o, àmọ́ kẹ́yìn náà ẹ jẹ́ kan lára ọmọ ìyá ni ó kàn yín. Ìyá ti pàṣẹ o, ìyá yín pàṣẹ. Kò sí ẹni tẹ́lu ẹgbàá ní ìtukọ̀ sọ pé Alájà Latifa olókì
Bẹ́ẹ̀ni.
Ìdámọ̀ wò.
Dámọ̀ wò. Dámọ̀ wò.
Ó sì rí yín wò, Ọlọ́run fúnra ara rẹ̀ ọba wò yín. Òun ìyá òun ti pàṣẹ, òun ti yege lọ́dọ̀ ẹ̀dọ́, yege wájú Ọlọ́run, ó fi nǹkan lẹ̀. Àmẹ́yìí tó kù fẹ́ lásàáyímẹ́ǹtì, ẹ̀sán òun lẹ́fẹ́ sàn ya yín?
Allah.
Ẹ̀sán tẹ́sán ya yín ni kẹ́ ẹ̀ sọ̀kan.
Allah.
Ẹ̀sọ̀kan.
Ẹ sọ̀kan o, ẹ gbàgbé tí máa ń dùn yín láàrin ara yín o. Ìgbà tí ìyá ń bẹ ẹ̀ ń yọ o. Bẹ́ẹ̀ báyìí ṣé nìṣẹ́ ń tó àṣírí ìyá yín ni, bẹ́ẹ̀ báyìí tó àṣírí rẹ̀ nù rẹ̀ ò ní dùn. Ó ní ayọ̀ lẹ́bí iná.
Nàmàlú ìsìbìrú wàsọ́bìrú wàrọ́bìtú wàtẹ́kùlá Aláàlákùn.
Lálàkùn. Ó ní mọ̀ pé tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run bá gbọ́ ìsíbi irú ó dẹ̀ ṣe sùúrù o.
Wàsọ́bìrú.
Ẹni tí ó bá tún ní sùúrù ní yẹ tún bùn sùúrù láàrin ara yín.
Wàrọ́bìtú.
Rọ́bìtú, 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 ẹ wá sàsopọ̀ gbogbo tí à ń sopọ̀, ẹ má túká.
Wàtẹ́kùlá Tuflihun.
Wàtẹ́kùlá, wàtẹ́kùlá. Mo wá kẹ́kọ̀ọ́ lára àgbàlagbà kan lọ ni òun ni tí wọ́n fi ráńdọ̀ pẹ̀ níjọ́ tí àwọn kú. Wọ́n wá sọ fún mi, èmi náà sì ń fún ìyá wọn ní nǹkan bọ́ bá délé nínú àwọn àgbàlagbà wa ni. Bí wọ́n ti wá délé báyìí, ìyá ti kú, ilé tí kọ́kọ́ lọ báyìí, wọ́n wá pè wọ́n ní wá tó orówó tó máa ń fún ìyá mi, mo sì tún níyà o, ẹni tí mo gbé sípò ìyá mi.
Allah.
Gbogbo tó ń ṣe fún ìyá mi, òun ni kò máa bá mi ṣe fún.
Allahu Akbar.
Gbogbo yín pátápátá tẹ́nu alárájà ti kú, àràlájà mọ́ ajá kàránù, ẹgbẹ́ sípò ìyá yín.
Allah.
Kẹ́yìn ìyá yín ó lè dọ́gba. Ìwọ náà ti ṣe sùúrù ọ̀fà amára ká ọ ti gbìyànjú o, kẹ́ ẹ̀ lè rí tẹ́ ẹ ṣe ní dáadáa jẹ. Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Salamu
Sùlámà